Torí gbogbo yìí tá à ń ṣe ní gbogbo Sunday Sunday yìí, wàláhì azim, èròǹgbà Ọlọ́run lórí wa dáadáa ni. Ẹni tó bá sì wọn Ọlọ́run ní máa ń yọ̀ǹda ẹ̀ fún. Wàá ṣe bá ń ṣe lásán, a tún wá ń ṣe pẹ̀lú àníyàn dáadáa. Torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì compulsory ìrun jọ̀mọ́, ó compulsory ẹ̀ fáwọn sọ̀hábà. Ó wá jọjọ́ kan wá bí èèyàn kan wá lùsì jọ̀mọ́. Ó wá Ànábì wá wò lọ́kàn báyìí, ó wá jọ Ànábì. Àwọn èèyàn wá pè lọ́wọ́ Ànábì pé kí ló dé? Ó padà fẹ́ kírun. Ànábì wá ní kéèyàn kan nú àwọn tó ti kírun tẹ́lẹ̀ kó bá kírun, kó lè jàǹfààní jọ̀mọ́. Torí pé téèyàn bá dá kírun lóhun nìkan, bó bá sálámọ̀ sọ́tún, kò sẹ́ni tí ó sálámọ̀ fún un. Tó bá sálámọ̀ sósì, kò sẹ́ni tí ó sálámọ̀ sóhun. Ìsálámọ̀ tó ń sálámọ̀ sí ẹ̀kan yẹn tẹ́lẹ̀ tí ò ní ìdá padà fún òun làǹfààní tí yẹn ń jẹ. Ànábì wa lóun sọ fún gbogbo wa pátá pé gbogbo nǹkan tó bá jẹ́ jọ̀mọ́ ká dìímú, torí pé tìjábà máa pọ̀ ńbẹ̀. Ẹ wá wo bá a ṣe pọ̀ lọ́hùn, ẹ wo bá a ṣe pàdé wa Muhammad. إن لم أكن منهم فضلي بأمي.